Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan ó ṣọ́. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ kó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Sim Global kóre wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọ Sim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Congratulations to gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti wò wá ní káàkiri àgbáyé. Ẹ lọ fọkàn balẹ̀, epo wọn, wọ́n gbowó pamọ́, wọ́n gbépo sókè. Ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. A máa gbé wálẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ kú lé gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, ẹ̀yin tèmi tòótọ́, ẹ̀yin tèmi tẹ́ ń gbádùn mi, àjọmọ̀ rọ́ọ̀kì o, àjọmọ̀ rọ́ọ̀kì o. Ẹ̀yin tèmi ní Facebook, àjọmọ̀ rọ́ọ̀kì o. Ẹ̀yin tèmi ní TikTok, àjọmọ̀ rọ́ọ̀kì o. Ẹ̀yin tẹ́ gbádùn mi ní YouTube, àjọmọ̀ rọ́ọ̀kì o. Anywhere tẹ́ ti ń wò mí, àjọmọ̀ rọ́ọ̀kì ni. Kudos to you all. Mo appreciate yín, mo mọ rírì tẹ́ ẹ ṣe. Ẹ bá rí tínú mi ń dùn, ẹ̀yin ni mo rí lẹ́yìn mi tínú mi fi ń dùn. Mo lẹ́ni lẹ́yìn olórí yẹn sọ pé tá a bá rẹ́ni bá rìn tàbí tá a bá rẹ́ni bá là, ọlà kì í pẹ́. Àìrẹ́ni bá là láì tètè ṣoríire. Èmi ti rẹ́ni bá là, mo rẹ́ni bá rìn. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ fẹ́ mi tí tòótọ́ tòdodo, tó jẹ́ pé tátà tó tó mi ẹ wá ní ẹ fẹ́ gbọ́n tí mo fẹ́ sọ. Mo appreciate yín dáadáa. Mo mọ rírì tẹ́ ẹ̀ ṣe, mo mọ kókó ohun tẹ́ ẹ̀ ṣe, mo appreciate yín. Ṣùgbọ́n ibi tí mò ń lọ lẹ́nìí ó yàtọ̀ sí ibi tí a wà tẹ́lẹ̀. Mo sọ fún yín pé màá máa mú àwọn àṣírí wá. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń jáde, àwọn ìgbésẹ̀ kan wà tó ń lọ tó jẹ́ pé àwa ọmọ Yorùbá àbí tolerate. Kí n tó lọ bẹ̀, jẹ́ kí appreciate ilé ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó ti yé yín, ẹ máa tẹ̀ ẹ́ continuously, ẹ máa like ẹ̀. Kí n tó wá tẹ̀síwájú, mo sọ fún yín pé Yorùbá Nation yóò ti gbogbo wa ni, ó máa gbọ́dọ̀ bàjẹ́ gángangangangan, torí kò sí ibòmíràn wò tí a lè lọ gangan, àjò lè dàbí ilé rárárárá. Tó jẹ́ ká sowọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé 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 dáàdì gbé kémi gbé. Kí lẹ wò lọ́wọ́ mi? Ìròyìn ayọ̀, good news, gàrí ọmọ Yorùbá tiwantiwa.
Gàrí ọmọ Yorùbá, tó o bá tí ì tọ́wò nú gàrí yìí, ò tí ì jẹ gàrí. Wọ́n sọ fún ẹ pé gàrí Ìjẹ̀bú ló dáa ju gbogbo gàrí. Mo sọ fún ẹ, mo challenge yín, ẹ gbé gàrí Ìjẹ̀bú wá, kẹ́ ẹ gbélé sílẹ̀, kẹ́ ẹ jẹ́ kí méjèèjì, ẹ̀yin tẹ́ ẹ mọ gàrí dáadáa, ẹ gbé méjèèjì tira, kẹ́ ẹ tọ́ méjèèjì wò, ẹ mọ̀ pé gàrí leléyìí. Kí leléyìí o? Ẹja ọsàn dandandandandan. Kò sébi mọ́, kò sí ìyà mọ́, ogun ti tán, ìjà wọlé nílẹ̀ yìí o, àwa ò já mọ́ o. Kò sébi fún ẹ with gàrí Yorùbá, gàrí ọmọ Yorùbá. Kò sébi fún ẹ, kò síyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Gàrí yìí, bàbá wa gẹ́gẹ́ ojú àwọn ni wọ́n ṣètò ẹ̀ wá. Gàrí ọmọ Yorùbá, àwa tọ́wọ́, atọ́wò, approve ẹ pẹ̀lú gàrí Ìjẹ̀bú. A rí pé kò sí tó jẹ́ gàrí Ìjẹ̀bú, ọmọ ló jẹ́ sílẹ̀ yìí. Mo challenge yín ni, gbé gàrí Ìjẹ̀bú wá, kó gbélé sẹ́gbẹ̀ẹ́, ẹ tọ́wò, kẹ́ wo méjèèjì. Tá a bá sọ pé gàrí kan ó tún dá a mú, ó gbẹ tíkẹ́tíkẹ́, ó tún ṣe é tẹ̀bà. Káìsà, ẹ gbìyànjú gàrí wò, ìgbà yẹn lẹ máa mọ̀ pé gàrí dáa ju gàrí lọ. Gàrí Ọmọlúkà náà ń bọ̀ lọ́nà o. Ọmọlúkà gàrí ó ń bọ̀ lọ́nà bọ̀. Eléyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá nílò ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ rà á, tẹ́ ẹ bá fẹ́ ṣalágbàtà, ẹ fẹ́ rà in bulk, nọ́mbà mi ẹ ti mọ̀, ẹ pè é. Gàrí Ọmọlúkà ni tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tọmọlúkà sì jáde o. Ọmọlúkà ní kẹ́ ẹ kàn sí. Eléyìí adọ́dọ̀ yín. Ìròyìn ayọ̀ leléyìí, good news gàrí leléyìí tí ọmọ Yorùbá. Ẹ máa wo, ẹ rí logo Yorùbá nínú ẹ. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí logo Yorùbá. This is 5 kg, òun leléyìí, 5 kg. So ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, bóyá ẹ fẹ́ máa túta ni tàbí ẹ fẹ́ máa jẹ́, ẹ kàn sọmọlúkà. Eléyìí is very cheap. Máa gbé fún yín ní ₦2,000 péré. Abọ́ bíi márùn ló wà ńbẹ̀, about five abos, ìyẹn rọ́bà márùn ló wà nú ẹ̀. Just token of ₦2,000 máa gbé fún yín. Ẹ kàn sí mi, ẹ lè sanwó márùn ká iná Ọmọlúkà bá mi pín fáwọn èèyàn. Èló lówó márùn? 10,000. Èló lówó márùn yẹn? ₦10,000 fún márùn. You can pay for five. Ọmọlúkà bá mi pín orí bíi láti máa pín fún gbogbo àwọn tá a fẹ́ fún. A kàn béèrè question just to make them feel along. À béèrè, tí wọ́n bá ti gbà á, send ẹ̀ sí wọn lórí gàárì. Kẹ́kàn gbọ́sẹ̀ ẹ̀wò, kẹ́ mọ bó ṣe ń lọ. Anyway, ẹ jẹ́ ká tiẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ yẹn kọ́ la wá sọ. Kì í ṣe oúnjẹ la wá jẹ ń bí lèmi. Mo sì ń gbé gàrí yẹn bọ̀ o. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe fìyẹn lẹ̀ náà, ká kọjá sí kúkúdù ọ̀rọ̀. Ẹ pín program yìí, mo bẹ̀ yín ni o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, you want to be my distributor, Olúwàbùnmi Ọláìtàn Daniel, no problem, you have my number. Ẹ pè mí lẹ́yìn program, 07039, sorry, 07046092484. Máa pín ní ẹ tó bá ti tó àkókò, máa pín ní nọ́mbà yẹn tẹ́ máa pè mí sí. If you want to be our distributors, if you need like 10 bags, if you need like 20, even if it is 100 bags, it's available. Ẹ kàn sọmọ lúkà, àwa máa ọ̀dà ẹ̀ wá. Wọ́n á kó déwájú ọ̀dọ̀ yín ní kẹ́dẹ̀ bá nǹkan yín. Wọ́n á kó déwájú ilé ẹni. Ọlọ́run ló fi kẹ́ wa. Àwa tí Ọlọ́run tí ẹ rí, tí Yorùbá nation bá dá dúró tán, ìyà ò lè jẹ yín, ebi ò lè pa yín. Ẹ gbìyànjú gàrí àjẹyè ni. Tẹ́ ẹ bá jẹ kọ́ọ̀pù kan gàrí, odidi ọjọ́ 3 ẹ tó jẹun mọ́. Ẹ yóò ní fún ẹ máa yó ní fún 3 days. Tẹ́ ẹ bá jẹ kọ́ọ̀pù kẹ́yìn, bóyá ẹ̀bà lẹ́bi tẹ̀ tàbí rọra mísì mílìkì àtẹ̀pà fẹ́rẹ́fẹ́ mọ́, kẹ́ ẹ fi mu gàrí, kẹ́ ẹ yó. Wàláì, odidi ọjọ́ 2 3 ẹ máa yó ni, ẹ tún jẹun. Gàrí ayọ̀ lélẹ́yìí, good news, ìròyìn ayọ̀, ìròyìn rere. Yorùbá gàrí, gàrí ọmọ Yorùbá. Eléyìí ṣe gàrí Ìgbò, kì í ṣe pópó gàrí, kì í ṣe. Mami Florence Ayimi Afẹ́rẹ́, you are welcome ma. Ó tọ́jọ́ mẹ́ta mọ́mì. Góòlù ní gàrí, ṣùgbọ́n eléyìí wọ́n ṣe ní cheap price, just 2,000, rọ́bà márùn-ún. Tẹ bá dẹ̀ wo gbogbo ẹ̀gbẹ́, that is about 200. Tẹ bá lọ gbòòrò lọ ra gàrí, normal normal gàrí ní gbòòrò is ₦400 per kóńgò. Kóńgò márùn ló dẹ̀ wá ń bí, a dẹ̀ pé fún yín ní ₦2,000. Ẹni pé ó cheap. So ìwọ tọ́lọ́run bá fún ní orí ọ̀fẹ́, you can pay for two, three, four. Sanwó ẹ̀ wọ́n ní Ọmọlúkà bá wa pín, màá kó gbogbo ẹ̀ wá bí, màá dẹ̀ bá yín ṣètò bá a ṣe máa fáwọn èèyàn tí wọ́n á jẹ́, tínú wọn á dùn, wọ́n á súre fún yín. At least ẹni débi ń pa tó rí irú gàrí á tẹ̀bà, á jẹ nínú ẹ̀, á tẹ̀ fún àwọn ọmọ ẹ̀. So that is how it goes. Now let's go straight to the point. Ẹ̀yin ọmọ Yorùbá, kíní kan wà tí mo fẹ́ kẹ́ understand. Tá a bá pèèyàn ní ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ló máa máa jẹ́ títí láéláé. Tá a bá pèèyàn lọ́dàlẹ̀, that person will always be ọ̀dàlẹ̀ with no changes. Mi ìpẹ́ lórí ètò lẹ́ni, mo fẹ́ yànnàná ọ̀rọ̀ fún yín. Kẹ́yìn ọmọ Yorùbá, kẹ́ ṣe kí ni? Kẹ́ wà àtàlát, kẹ́ gẹ̀ẹ́sẹ̀tì ara yín sílẹ̀. Ọ̀tá kan wà tí ìran Yorùbá ní o, tẹ́yìn Yorùbá ò dẹ̀ fúnra sí. Ọ̀tá pọ́nbélé fọmọ Yorùbá, ṣùgbọ́n tẹ́ ẹ̀ fúnra wípé ọ̀tá ìran Yorùbá lẹ́ni. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwa ń gbọ́ firifiri, àti ìfìdí ẹ̀ múlẹ̀ o, but a ti ń gbọ́. Ṣùgbọ́n nínú rúurú táyà òyìnbó pè ní rumour, nínú rumour rumour, a máa rí traces òtítọ́ díẹ̀díẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún èèyàn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ pé ẹ fúnra. Pánsá ò fúnra ó jáná, àgbọ̀n ò fúnra kò lóyè, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Àgbà tí ó mọ̀ gbà kó bójú ọ̀run wò, kó mọ̀ para ilé ẹni ní í ṣe ní ayé, ayé, ayé o, ayé dohun àìnítumọ̀ o. Ẹni tó jára ilé ẹni gangan, òun lọ̀tá ẹni. Ẹni tó rí ni délé gangan, àwọn lọ̀tá ẹni. Lára àwọn ọ̀tá ìran Yorùbá tó ní agbára jù tó dẹ̀ jára ilé ẹni, òun ni Bàbá Lẹ́gbàá. Ẹ ti mẹni tí mò ń sọ. Bàbá Lẹ́gbàá, I don't want to mention name, ṣùgbọ́n ó yé eyín ẹ̀mẹ́ni tí mò ń sọ. Tó bá fẹ́ lọ kóòtù, kó pè mí sí kóòtù. Bàbá Lẹ́gbàá pọ̀, ṣùgbọ́n tí n bá sọ pé Bàbá Lẹ́gbàá, ó yé ẹ̀yin gbogbo ọmọ Yorùbá. Bàbá Lẹ́gbàá, bàbá ẹbọra owó, ọ̀tá ìran ọmọ Yorùbá pọ́nbélé ni o. Tẹ́ ẹ̀ bá understand, ẹ jẹ́ kí n wá yànnàná àwọn ọ̀rọ̀ kan fún yín. Ó ní nǹkan tí mo rí tí mo fi wá sọ̀rọ̀ yìí. Ẹ rí pé mi ò wá sọ̀rọ̀ nípa ẹ̀. Abẹ́ tí mi tí mo dédé wá sọ̀rọ̀ nípa Bàbá Lẹ́gbàá, mi ì ní sọ torí kò sí tó kàn mí, kò sí èrè tó fẹ́ mú wá. Ṣùgbọ́n ó ní àwọn kankan tá a gbọ́ recently tí ó mú mi gbé ìgbésẹ̀ tí mò ń gbé yìí, tí mo fi ń sọ tí mò ń sọ yìí, láti lè sọ iye ẹ̀yin ọmọ Yorùbá, láti sọ yín níyèjì, láti ta yín lólobó ni mo ṣe ń sọ tí mò ń sọ yìí. Now listen to me. 1976, Baba Legba di president, or we call him head of state. Gbogbo iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀ láàrin 1976 sí 1979, Bàbá Lẹ́gbàá mú gbogbo ẹ̀, ó wọ́gilé, ó sọ di lẹ̀ẹ́lẹ̀. Ó rí dájú wípé kò wúlò fọmọ Yorùbá. Èyí tí ò lè parun, ó gbà á, ó gbé fún ìjọba àpapọ̀. Bẹ̀rẹ̀ látòrí Western Nigerian Television and Radio Broadcasting Corporation, ó gbà lọ́wọ́ ọmọ Yorùbá, ó yí orúkọ ẹ̀ padà, ó sọ di NTA. Láti bí ọdún bí 30 ọdún ọdún bẹ́ẹ̀ lọ sẹ́yìn, kò sí ọmọ Yorùbá tó jẹ́ chairman, tó jẹ́ olórí NTA. Gbogbo yín lẹ mọ̀. Mo sọ eléyìí, mo yàn fún, màá máa yan fún yín kí n tiẹ̀ tó wá sọ ohun tí mo rí lójú yín. Tó bá dàbí ìkórira, jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú ẹ̀ títí tí màá fi yànnà náà ọ̀rọ̀ mi parí. Tí bá yànnà náà ọ̀rọ̀ mi délẹ̀, ẹ o wà wá mọ̀ bóyá ìkórira ni tàbí kò ṣe ìkórira. Ẹnìkan ò lè jẹ àná mi kán jẹ òní mi, kẹ́ ẹ tó expect kí n díjú mi kán tó wá jẹ ọ̀la mi. Mi má tiẹ̀ o. You are a youth like me, ó dẹ̀ jọmọ Yorùbá. Ẹnìkan jókòó lójú ayé ẹ, Ó ti jẹ àná ẹ, ó ti jẹ máyé, ó jẹ òní ẹ, ó jẹ lójú ayé ẹ, lójú ayé ẹ, ó tún plan àti jẹ ọ̀la ẹ. Ó dẹ̀ fọwọ́ lẹ́ràn òun wòran. Oní hatred ni, oní akórira. Anyway, that is not where I'm going. Mo fẹ́ máa yan fún yín ní ìpele ní ìpele ní ìpele ní. Ẹ kúrò lórí Western Nigeria Broadcasting Corporation, WNTBS àbí whatever they call it, táwọn lọ́wọ́ dá. Àkókò tá à ń sọ yìí, bàbá Awólọ́wọ̀ ti ṣe àwọn iṣẹ́ kan tó ń pè ní ara ara ẹ̀ ní rédíò. The same bàbá yìí, Ẹ̀bọ̀rà Owú yìí, òun ló gba rédíò yẹn tó gbé fún Federal Government of Nigeria. Òun ló di Rédíò Nàìjíríà lẹ́nìí. Mo ń bí ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo lọmọ Yorùbá ti heard ẹ̀ last? Mo ń bọ̀, mi ò tí ì dé. A ní airport wọ́n ń pè ní Lagos International Airport. Orúkọ Lagos International Airport náà fi pè é. Bàbá yín ló yí orúkọ Lagos International Airport, òun ló change orúkọ ẹ̀ tó sọ di Murtala Muhammed International Airport. There is another international airport in Kano, wọ́n pè ní Ado Bayero International Airport. Orúkọ Fúlàní náà fi pe airport yẹn. Orúkọ Fúlàní náà fi pe airport tèkó. Wọn ò fi orúkọ ti Kano, wọn ò fi pe orúkọ Awólọ́wọ̀, wọn ò fi pe Ọláyínká Herbert Macaulay. Táwọn bá tiẹ̀ lè fi pa Awólọ́wọ̀, kí ló dé táwọn fi pa Ọláyínká Herbert Macaulay tó jọmọ Yorùbá, tó jẹ́ kí aṣíwájú nínú ètò ìṣèlú ilẹ̀ Yorùbá? Airport tó wà ní Kano. Mi tí ìdè, mò ń bọ̀, mo rọra yan fún yín ni. Àwọn abínú ẹni, àwọn amọ́niṣe ni, aṣenibánidárò, àwọn láyé. Ẹ máa jọ mí ayé o. Tẹ bá gbọ́ ayé, ayé, ayé kan ò mà sí bí kan. Àwọn tó súnmọ́ ni, àwọn tí bá ní jẹ, tí bá ní mu, àwọn amọ́niṣe ni, àwọn tó mọ kúkúndùn ẹ, àwọn láṣẹ ní bánidárò, àwọn gangan láyé. Bàbá Ògúndé ló kọ lórí. Bàbá Awólọ́wọ̀ ṣe plantation fún agriculture, rubber plantation. Tẹ́ ẹ bá débẹ̀ lẹ́nìí, ó ti di igbó rere. Gbogbo àwọn iṣẹ́ ribiribiribi tí bàbá Awólọ́wọ̀ gbé ṣe, daddy yín Ẹbọra Owú, bàbá Lẹ́gbàá, òun ló gbẹ́ gidi gbogbo ẹ̀, gbogbo ẹ̀ kú pátá. Ìdí tí mo ṣe ń sọ fún yín náà lánìí yẹn pé tí n bá ro ọ̀rọ̀ yìí lọ wájú, tí n bá ro lọ sẹ́yìn, mo máa ń sọ pẹ̀lú gbogbo ẹnu pé bàbá Awólọ́wọ̀ ò ran ìran Yorùbá lọ́wọ́. Professor Banji Akíntóyè, kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí bàbá fún wa. Bàbá ń give lecture kan lẹ́nìí, wọ́n wá sọ ọ̀rọ̀ kan, wọ́n ní ní ìgbà tí àwọn jẹ́ ọmọ kéékèèké, àwọn táwọn mọ̀ bíi bàbá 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 àwọn bíi Ọláyínká Herbert Macaulay and so on, wọ́n láwọn bàbá yìí ti sọ̀rọ̀ yìí pé ìran Yorùbá ìran ọ̀tọ̀ ni. Bàbá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ bàbá wa Prophet Joseph Ayọ̀délé Babalọ́lá, tọ́lọ́run gba àwọn ẹgbẹ́ ìjọ CAC kalẹ̀. Àwọn àsọtẹ́lẹ̀ tí bàbá yìí sọ lára ẹ̀, bàbá Akíntóyè gbé jáde lẹ́nu. Bàbá Akíntóyè ṣe kí ni? Ó gbé jáde lẹ́nìí pé bàbá yìí sọ̀rọ̀ ní 1957. Bàbá wa kan tó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bàbá gẹ́gẹ́ ojú, ó tún confirm ẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀. Bàbá yìí sọ̀rọ̀ categorically ní 1957. Bàbá Joseph Ayọ̀délé Babalọ́lá, bàbá yẹn kú ní 1959, ṣùgbọ́n 1957 ó ti sọ̀rọ̀ nípa ìran ọmọ Yorùbá yìí pé, ah, Yorùbá, tẹ́ ẹ̀ bá múra yín, ìyà máa jẹ́ ìran Yorùbá. Bàbá yẹn gbéwèé yẹn dání fún mi lẹ́yìn mo rí o. Ọláyínká Herbert Macaulay, gbogbo wọn ti sọ̀rọ̀ pé Yorùbá gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bíi ti orílẹ̀-èdè tiẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ àwọn tó darí wa, that is bàbá Awólọ́wọ̀ àti Ládòkè Akíntọ́lá àti gbogbo àwọn tó tẹ̀lé wọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wọn, ìgbàgbọ́ wọn ni pé àwọn máa build Nàìjíríà.
Tó máa jẹ́ the best, the most powerful black nation in the world. Ìgbàgbọ́ wọn nìyẹn, pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe tiraka ẹ̀ tó, gbogbo bí wọ́n ṣe gbìyànjú ẹ̀ tó tó. From Judako Ọmọlúkà, from Judako, London. Ah, èèyàn mi o, ẹ ṣé o. Bàbá mi ní Judako, bàbá tó bí mi gidi ní Judako. Tẹ́ bá ti parí program, ẹ ṣáàtì pẹ̀lú mi. I want to know who you are, please. Judako is my father. Onítìrí ló kọ́ sí wàhálà láàrin èmi àti bàbá mi, ṣùgbọ́n kò lè dá ìjà sáàrin wa láéláé, torí pé kí ni? Èmi àti Judako àtijọ́ ní ẹ̀jẹ̀ kan, àtijọ́ jẹ́ ọmọ ìyá, ti wá láti inú ilé kan kó tó di pé Onítìrí dé. Kò lè dá wàhálà sáàrin wa. So bàbá mi ni wọ́n. Ẹ sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀. So after the program, please chat with me. Tí program yẹn bá ti múra àti parí, ẹ request fún nọ́mbà mi. I will give you my number. Ọ̀kẹ́ béèrè lọ́wọ́ bàbá mi Jùdákò fúnra rẹ̀, á fún un ní. We will chat and talk. Wọ́n mú gbogbo iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe, bàbá Lẹ́gbàá dojú ẹ̀ dé, ó bà gbogbo ẹ̀ jẹ́. Bàbá Ọláyínká Herbert Macaulay àtàwọn àgbààgbà míì tó fi dórí bàbá Prophet Joseph Ayọ̀délé Babalọlá, gbogbo wọn náà ti sọ àsọtẹ́lẹ̀ nípa orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n àwọn tó jẹ́ leader wa lákòókò ìgbà tó fẹ́ gbòmìnira, they were blind because of the loyalty, because of the faithfulness tó wà nínú ọkàn wọn, including our baba Professor Banji Akíntóyè. Gbogbo ẹ̀ ní bàbá sọ lẹ́nìí. Wọ́n gbàgbọ́ pé àwọn máa ṣe Nàìjíríà, ó máa dáa, ó máa great, not knowing pé inú ìgbèkùn ńlá làwọn fẹ́ há ọmọ Yorùbá sí. Mo ń sọ fún yín, ó gba ẹnu mi. Tó bá jẹ́ pé ọ̀run ṣe é ṣí ni, kán ṣí ọ̀run, kẹ́ ẹ wo bàbá tó ń pè ní Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, kẹ́ ẹ wò lọ́run níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, ẹ rí i pé ṣe ló sunkún nítorí ìran ọmọ Yorùbá. Kẹ́ ẹ ṣí ọ̀run, kẹ́ ẹ wo ìtò ṣẹlẹ̀ lọ́run, ẹ máa rí Ọláyínká Herbert Macaulay, ẹ máa rí bàbá wa Joseph Ayọ̀délé Babalọ́lá, ẹ máa rí àwọn Ládòkè Akíntọ́lá, gbogbo àwọn àgbààgbà ìran Yorùbá tó yẹ kí wọ́n jà ìjà òmìnira yìí nígbà tá à ń sọ yìí. Ẹ rí i pé gbogbo wọn ń sunkún, wọn ń kérora ni. Inú ẹkún, inú àbámọ̀ lẹ máa rí pé gbogbo wọn wà lọ́run. Tó bá jẹ́ pé ọ̀run ṣe é ṣì mẹ́. Reality mo sọ fún yín. Ló ń sọ̀rọ̀ wọn ní wọ́n ní, kì í sọ̀rọ̀ wọn pé wọ́n pé. Ìdí ni wípé kì í ṣe ibi tó yẹ kí ìran Yorùbá wà, kì í ṣe bẹ́ẹ̀ láwà lẹ́nu. Orin yẹn sọ pé ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ẹni tó bá wà nípò ẹ̀tọ́ ẹ̀, tó bá yẹ pé ẹ̀tọ́ ẹ̀ ló wà tẹ́lẹ̀, kí ló dé tó orin yẹn á tún wá sọ pé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀? That is to tell you pé kò sípò ẹ̀tọ́ ẹ̀ rárá àti rárá. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá inú ilé, ogun tí ọ̀tá ilé gan fi ń ja ìran ọmọ Yorùbá ó kọjá àfẹnusọ. Imagine bàbá yín, bàbá Lẹ́gbàá, ó sọ wípé my Nigerianness is greater than Yorubaness. Imagine ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹ ti ẹ̀yin fúnra yín láì tiẹ̀ ṣàwáwí, láì ṣàní àní, ẹ ti mọ̀ pé ẹni ó ní ọ̀dà, ó ní skeleton in the cupboard, ó ní àwọn nǹkan kan ní ìkọ̀kọ̀ tí ò lè sọ jáde ní gbangba fún yín, ṣùgbọ́n ẹ mọ̀ dájúdájú pé ọ̀tá ìran ọmọ Yorùbá lélẹ́yìí jẹ́. Nígbà tí bàbá wa Lẹ́gbàá tó di president Nàìjíríà ní 1999, ẹ sọ fún mi, gbogbo ọmọ Yorùbá tó yàn sí oyè, tó yàn sípò, gbogbo wọn ní bàbá Lẹ́gbàá rẹ bọ́ pátá. Èyí tó yẹ kó pa nínú wọn, ó pa. Àwọn tó yẹ kó rẹ bọ́, kó sọ di ilẹ̀ ẹlẹ̀, ó sọ wọ́n di ilẹ̀ ẹlẹ̀. Ṣẹ́gun Mímíkò tó padà jẹ gómìnà Ondo State, bàbá dẹ trap fún gbogbo ẹ̀ lágbọ́tàn yẹn. Ṣùgbọ́n Mímíkò fúnra rẹ̀ ọlọ́pọlọ ni, òun náà já dànù dànù, ó desperate, ó sa gbogbo ipá ẹ̀ pé gómìnà Ondo State yẹn mo fẹ́ lọ ṣe sẹ́ẹ̀. Bàbá yìí dẹ pańpẹ́ fún, ó dẹ pańpẹ́, ó dẹ fún Mímíkò.
But Mímíkò escape. Ìgbà yẹn ló wá sódò ṣe tó wá pariwo Mímíkò pé bàbá Mímíkò kò ti sú àga. Ó ní Mímíkò sú àga. Ìyẹn náà dẹ̀ proof fún bàbá pé bàbá mi ò sú àga, pápẹ́ tẹ́ ẹ dẹ kò lè mú mi láéláé. Nínú ìrìn àjò yẹn, bàbá yẹn, wọ́n mú bàbá wa Bọ́lá Ìgè, wọ́n yanjú ẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé Bọ́lá Ìgè ti sọ many things nípa orílẹ̀-èdè Yorùbá. Ṣe bí fídíò ẹ̀ wà lórí afẹ́fẹ́, gbogbo yín lẹ̀ ń wò ó. Bọ́lá Ìgè sọ many things, ó ṣe àwọn àlàyé wípé Yorùbá orílẹ̀-èdè ni. Ẹ tún wọlé ìtọ́ tó promote lẹ́nu tó mélòó kan tí bàbá Adédìbú fúnra rẹ̀ tó sọ, Adédìbú of Ọ̀yọ́ State, Adédìbú Ìbàdàn. Ẹ̀yin ẹ gbọ́ gbogbo many things tí bàbá yẹn sọ, ibi fídíò ẹ̀ kún orí afẹ́fẹ́. Kí lẹ tún wá láti prove fún yín pé Yorùbá ó yẹ kí wọ́n dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Mo dẹ̀ ń bi gbogbo yín pátápátá yìí pé lẹ́nìí yìí, gbogbo iṣẹ́ tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ kéde, tẹ́ ẹ ké rárá pé Awólọ́wọ̀ ṣiṣẹ́, ó gbìyànjú, mo béèrè lọ́wọ́ yín, mo challenge yín, mélòó nínú àwọn iṣẹ́ yìí ló wúlò fún ìran ọmọ Yorùbá lẹ́nu? Agricultural system wa, piam, ó ti kú. Cocoa Board, piam, ó ti kú, kò wúlò mọ́. Tó bá lọ jágbẹ́ sí, tó lọ gbin kòkó, tó jágbẹ́, tó lọ gbin kòkó kan, yọra ẹ lẹ́nu mẹ́. Ayé ìgbà táwọn àgbẹ̀ oníkòkó tí wọ́n ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ láàrin ìlú, ayé ìgbà yẹn ti kọjá. Ayé Awólọ́wọ̀ ni. O ò lè pera alágbẹ̀ oníkòkó sí kó jáde sí gbòòrò, wọn á kàn fi ẹrẹ́rìn nípa ọ̀ àgbọ̀nrín èsì ní ìwọ ń jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kíyèsára. Bàbá Lẹ́gbàá, ọ̀tá yín pọ́nbélé ni. Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ ẹni pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́sìn gbàgbọ́ yín pé aṣíwájú ló jẹ́ nílẹ̀ Yorùbá. Bàbá yẹn ò ṣíwájú tèmi o, kò síwájú tèmi, mi mọ́ tẹ́lòmíì. Bàbá tí wàá ní bí nǹkan ṣe ń lọ sí i, àwa gbọ́ sí i pé wọ́n náà ń ṣe àwọn ìpàdé kan, ń gbé àwọn ìgbésẹ̀ kan, gbé àwọn ìgbésẹ̀ kan, gbé àwọn ìgbésẹ̀. Àwọn ìgbésẹ̀ tí bàbá ń gbé yẹn, ó ní í ṣe pẹ̀lú constitution Nàìjíríà. Bàbá sì dúró lórí pé kí Nàìjíríà má pín. Wọ́n sọ̀rọ̀ lórí constitution either 1963 or whatever. Bàbá, Yorùbá, ọmọ orílẹ̀-èdè Yorùbá, àmọ̀ yín, àdẹ̀ṣetán láti mọ̀ yín. Eléyìí tẹ́ ti tà wá fáwọn ará òkè ọya, ó ti tó gẹ́. Ará odò ọya làwa jẹ́. Ọmọ odò ọya làwa jẹ́, àti sára òkè ọya. Èyí tẹ́ ẹ tà wá fókè ọya, ó ti tó. Bàbá, ẹ ti tà wá kọjá àlà, ẹ ti da ọlẹ ọmọ Yorùbá kọjá àfẹnusọ, ẹ ti dalẹ̀ wa kọjá tá a lè ròyìn, ẹ ti dalẹ̀ wa o. Kódé kan ẹbí ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú comment ẹ̀ báyìí, wọ́n mọ orí báyìí. Ẹlòmíì ní bàbá yẹn kì í ṣe ọmọ Yorùbá. Àwọn kan tiẹ̀ prove ẹ̀ fọmọ Ìgbò ní, but I don't bloody care. Ìtẹ̀mí mọ̀ ní pé enough of being a speaker for Yorùbá. Ẹ lè sọ̀rọ̀ fọmọ Yorùbá mọ́, ẹ tó bẹ́ẹ̀, ẹ deserve ẹ. Ẹ bá tiẹ̀ sọ̀rọ̀ fún Yorùbá, ẹ lè sọ̀rọ̀ fẹ́mi. Èmi as a person máa counter yín. Bàbá, ẹ lè sọ̀rọ̀ fún mi torí ẹ ti bayé jẹ́ to an extent tó jẹ́ pé ìran ọmọ Yorùbá, èyí tó kéré jù nínú ọmọ Yorùbá, ẹ ti dẹ̀mí wọn légbodò. Wọ́n lè wà láyé, ṣùgbọ́n ẹ ti dẹ̀mí wọn légbodò, ẹ ti bayé jẹ́ fún wọn. Kò sí ohunkóhun tó bá yẹ kó dìde kó jẹ́ ti ìran ọmọ Yorùbá, ẹ̀yin lẹ máa dìde ogun. Bàbá Lẹ́gbàá, ohunkóhun tó yẹ kó jẹ́ ti Yorùbá, tó yẹ kó benefit ọmọ Yorùbá, ẹ dìde ogun, ẹ gbógun tì í, ẹ ní jẹ́ kó ṣeé ṣe nítorí ìwà ìbàjẹ́, ìwà ìkà tó wà nínú yín. Bàbá Lẹ́gbàá, òun ló jẹ́ kẹ́ ẹ gba constitution kan gbé fún yín ní 1999 pé kẹ́ ẹ fi ṣèjọba. Tó bá ṣe é pé ẹ fẹ́ prove bẹ́ẹ̀ ṣe tó ni, ó yẹ kí ẹ fúnra yín gbé constitution kẹ́ ẹ yẹ̀ wò, kẹ́ ẹ mọ òtítọ́ tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ gbà á bọ́n ṣe gbélé yín lọ́wọ́, inú yín dùn, ẹ bóyín, ẹ ṣèjọba ńbẹ́ ti ṣe ẹṣọdún kìíní, ẹṣọdún ẹṣẹ lẹ́ẹ̀kejì, ẹṣọdún 4 àkọ́kọ́, ẹ tún ṣọdún 4 ẹlẹ́ẹ̀kejì. Ìtì tán lọ́dún eégún ẹ̀yìn dà náà lénìí nínú ìjọba, ẹ̀ sí ìjọba mọ́.
Ṣùgbọ́n mò ń sọ fún yín pé ẹ dalẹ̀ ìran ọmọ Yorùbá, ẹ sì jèrè ẹ̀kẹ́ tó lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀, kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ dé, kẹ́ ẹ dẹ̀ mọ ibi ní kí ni o, ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Lọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Wọ́n lábùkù ẹrù ẹwọ́ ẹ̀ ń wòkè ẹ̀ wòlẹ̀. Lára àwọn tó ti jẹ́ kí ẹrù ìran Yorùbá ó wọ́ láti bẹ̀rẹ̀, Bàbá Lẹ́gbàá jẹ́ ìkan gbòógì nínú wọn. Bàbá Lẹ́gbàá ni wọ́n lò tó fi rig election tí bàbá Awólọ́wọ̀ ò ṣe ṣe president Nàìjíríà lọ́la. Òun ni wọ́n lò. Èrè iṣẹ́ oníkálukú lolúkálukú máa gbà. Orin sẹ̀lẹ́ ni ó ní àwọn áńgẹ́lì mímọ́ ń kọ wọ́n, ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Èrè iṣẹ́ ẹ ni wàá jẹ. Eléyìí tẹ́ ẹ ṣe sẹ́yìn, kò sí tó máa escape yín, ẹ lè escape ẹ. Ẹ máa jèrè ẹ látayé. Tẹ́ ẹ bá dọ̀run, ẹ tún jèrè ẹ lọ́run. Ó ní mo ṣe ń sọ̀rọ̀, ṣé yẹ kó ibẹ̀ wá dún, ó sọ̀rọ̀, ó dún, ó sọ ilé tó wù ẹ. Mo gbọ́ program tó ṣe lánàá, ẹ àwọn home based media tó bá yẹ pé ní sùúrù ní gbogbo eléyìí bá má ṣẹlẹ̀, àwọn wàhálà media tó bá yẹ pé ní sùúrù ní eléyìí tó ṣẹlẹ̀, àbájọ mú màmá ni lọ́jọ́ kó tó yẹ kó rí bẹ́ẹ̀ o láwàá wí. Ìwọ tó bá dúró síbi pé kó bàjẹ́, ó di dandan kó jèrè ìbàjẹ́. Èmi ò pòwe kòwe pé ẹni tó bá tajà erùpẹ̀ á gbowó òkúta. Ayé tẹ́lẹ̀ nìyẹn. Àwọn tó ń ta erùpẹ̀ sì wọn ò gbowó òkúta, owó náírà gidi náà ń gbà, owó náírà gidi. Kò sẹ́ni tó tajà erùpẹ̀ tó gba náírà, tó gba òkúta mọ́. Náírà ni wọ́n ń gbà. Ẹ lọ sẹ́ńpẹ́. Ẹni bá ṣe burúkú sí ìran ọmọ Yorùbá á jẹ èrè ẹ̀ látàyé dọ̀run. Ọmọ ṣe ń sọ fún ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ò bá àwọn onípìwàdà kan mọ́ rírú ẹ̀ yìí, wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ torí ó fara ẹ sílẹ̀ fún ní tìrí lù ẹ́ láti fa ìrìn àjò yìí sẹ́yìn. Tó yẹ kó rí bẹ́ẹ̀, wàá jìyà ẹ o. Èmi kọ́ mo fẹ́ dá ẹ lẹ́jọ́, èmi kọ́ mo fẹ́ san ẹ́ lẹ́san, àwa máa máa sọ ni, ṣùgbọ́n wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ torí kò jẹ́ kó ní tìrí lù ẹ́ láti fa ìrìn àjò Yorùbá Nation sẹ́yìn, wàá jìyà ẹ. Ò bá àwọn onípìwàdà kan mọ́ rírú ẹ̀ yìí, you must be punished, you cannot go unpunished. Ó ní mú jẹ òun lọ̀rọ̀ Bàbá Lẹ́gbàá. Bàbá Lẹ́gbàá ò ní mú jẹ, kò sí gbèsè tó lè gbé, kò sí ìrìn tó lè rìn. Bàbá Lẹ́gbàá must be punished lójú ayé ẹ̀ kó tó kú. Á jẹ ìyà ẹ̀. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ wọn, ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Kò sọ pé wàá jèrè iṣẹ́ mi, kò sọ pé wàá jèrè. Tẹ́ ẹ bá wá wo Bàbá Lẹ́gbàá tá à ń darúkọ títí yìí, ẹ rí i pé kò sí ẹnìkan nínú ìran Yorùbá tó sọ dáadáa nípa bàbá yìí. Kí ló dé? A gbọ́ débi wípé ọmọ Yorùbá kan dìde, ó kọjú yín lọ́dún 1976. Ipò bàbá ẹ wá, ẹ lè máa wọ ọmọ Yorùbá níran kí ìyà máa jẹ wọ́n. Ẹ jẹ́ ká ṣètò tọmọ Yorùbá náà fi máa jẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà táwa nú ẹ̀yìn. Ọmọ Yorùbá tó sọ̀rọ̀, ẹ lọ pẹ́ lómi wá, ẹnì kan jọ jòkó, àṣẹ ìwà àṣẹ ìbọ̀, wọ́n sack ọmọ Yorùbá yẹn, wọ́n lé ní lẹ́nu iṣẹ́ sójà, wọ́n ní kó gẹ́ra kó gẹ́ra. Ìgbà tó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀, òkè àgbà fún ẹ, lọ retire tipátipá, kó máa lọ lé ẹ. Bàbá yẹn lọ retire. Bàbá yẹn òun lọ bá Ìdúàní lẹ́ni, ọba ìlú Ìdúàní. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe bàbá yẹn gálagàlà, tẹ́ ẹ ṣeré dérédé, gbogbo ẹ̀ lágbọ́. Àwọn general dúrójú tó jẹ́ pé ńṣe lẹ ṣe wọ́n rádaràdá tí wọ́n fi gbọ̀nà lé wọn lọ, gbogbo ẹ̀ la gbọ́. Àwọn tó jẹ́ ọ̀gá ogun tó yẹ kó ran ìran ọmọ Yorùbá lọ́wọ́. Bàbá Lẹ́gbàá, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe, ìbá ṣe rere tàbí ibi, ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Wá jẹ èrè iṣẹ́ ọwọ́ ẹ náà ní wíjì.
Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ní ìwọ yóò gbà ó. But please, my brother, go and read the history of Nigeria. Yoruba is big. Benny King, Akins King. Yoruba is big. Ọmọ Yorùbá àtàtà ni mí, but please, my brother, go and read the history of Yoruba. Yoruba is big. My brother, èmi ti ka history Yorùbá ju bó ṣe lérò lọ. Mi ìwà ka history nìkan, mo tún súnmọ́ àwọn àgbààgbà, mo gbọ́ ìtàn. Bí mo ṣe ń gbọ́ lọ́tún ni mo ń gbọ́ lọ́sì, ó yé wa dáadáa. Ó yé mi. So má rò pé ṣe ni mo kàn wá sọ̀rọ̀. Àwọn findings táwa ṣe làwa ń tẹ̀lé. Jẹ́ kí n sọ fún ẹ kó lè mọ̀ báwa gbọ́ ìtàn dáadáa, ká mọ ó yé wa. Bàbá Awólọ́wọ̀, ara tí mo fi sọ pé kò lóore tó ṣe fún ìran Yorùbá nìyẹn. Ojú bàbá fọ́ torí pé ó ṣàfẹ́ rule the largest black nation. Ó fẹ́ build Nigeria to be the largest black nation in the world. Kò mọ̀ yí pé ìtọ́lọ́run sọ yí pé a máa jẹ́ the largest, kò mọ̀ pé ìran Yorùbá lọ́lọ́run sọ. Gbogbo ẹni bàbá Akíntóyè tú sílẹ̀ fún alẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wò, ẹ wọnú Ọmọlúkà Great TV YouTube, ẹ máa rí bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Gbogbo message bàbá Akíntóyè yẹn, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀ pátápátá. Ní ìgbà tí wọ́n kọ́kọ́ lọ tó fẹ́ lọ negotiate ọ̀rọ̀ òmìnira, ó ní nǹkan tájọ bá bọ̀ ńbẹ̀. The agreement was that Awolowo is coming back to be the premier, I mean to be the prime minister of Nigeria. Ṣùgbọ́n gbà tán délé, wọ́n gé bàbá Awólọ́wọ̀ náà. Ó lóye àwọn tán lọ jọ negotiate, but àwọn mẹ́ta ló jẹ́ tọ́. Àwọn mẹ́ta yẹn ni Awólọ́wọ̀ fúnra ẹ̀, Nnamdi Azikiwe fúnra ẹ̀ àti Ahmadu Bello. Àwọn mẹ́ta tó dúró sí iwájú nìyẹn nínú negotiation yẹn. Kan tó dé látọ̀hún padà síbí, gbogbo ẹ̀ ti yí padà, wọ́n ti change ẹ̀ mọ́ bàbá lọ́wọ́. Bàbá tí wọ́n ti promise tán ti jẹ́ kó yé wípé ìwọ good, iṣẹ́ tó ṣe nílẹ̀ Yorùbá yìí, wàá wá ṣe nínú Nàìjíríà. Wọ́n mú bàbá yẹn, wọ́n yí lágbòdànù. Bàbá tí wọ́n promise ní West, tó promise ní Premier of Western Region, wọ́n yí bàbá lágbòdànù. Wọ́n lọ mú ẹni tí ò tiẹ̀ sínú system. Ìtàn sọ wípé Tafawa Balewa tó padà di prime minister, PA, personal assistant ló jẹ́ sí Ahmadu Bello. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ ká Ahmadu Bello kó lò ó as personal assistant pé Tafawa Balewa kàwé, ó gbóyìnbó dáadáa. Wọ́n ló gbọ́ òyìnbó dáadáa, ó kàwé. Ìyẹn ló mú Ahmadu Bello tó fi lò ó gẹ́gẹ́ bí personal assistant. Nígbà tó máa padà dé látọ̀hún, ìtàn change. Wọ́n mú bàbá Awólọ́wọ̀, wọ́n yí lágbòdànù, wọ́n lọ gbé Tafawa Balewa wá. Kẹ́ ẹ tó ṣẹ́jú, Tafawa Balewa, wọ́n ti announce ẹ̀ as the premier, as the prime minister of Nigeria. Awólọ́wọ̀ wá float, kò rí ibikíbi dúró sí. Gbogbo àkókò tá à ń sọ yìí, òun kọ́ ni prime minister, òun kọ́ ni premier mọ́. Ládòkè Akíntọ́lá ló ń ṣe lọ. Awólọ́wọ̀ wá rí ibikíbi dúró sí, ó wá ṣe báyìí, wá ń wò tó ibi tó yẹ káwọn bàbá dẹ̀ ti fúnra nìyẹn pé àá ní nǹkan tá a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ìpìlẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ṣó yẹ kó rí bí eléyìí? Bàbá ò fúnra, ojú bàbá fọ́ torí pé bàbá tí a fẹ́ rule, bàbá fẹ́ head Nàìjíríà. Bí daddy wa Tinubu bó ṣe ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n tí a fẹ́ rule Nàìjíríà, ìlú tí inú Ọlọ́run ò yọ sí, ìlú tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Ìbá ṣe wípé Ọlọ́run yọ́nú sí Nàìjíríà, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, kí ló dé tó fi jẹ́ pé àdúrà táwọn ẹni mímọ́ yìí gbà látọdún yìí tí ò ṣẹ lórí Nàìjíríà? Kí ló dé tàdúrà yẹn ò gbà tí ò ṣẹ lórí Nàìjíríà? Ọlọ́run, jẹ́ kí Nàìjíríà gòkè àgbà, jẹ́ kí Nàìjíríà dàgbà, jẹ́ kí Nàìjíríà ṣe, jẹ́ kí Nàìjíríà mọ̀. Kí ló wá dé tí Nàìjíríà yẹn ò gòkè àgbà látọdún náà lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, tí àwọn ẹni mímọ́, àwọn tó súnmọ́ Ọlọ́run, tí wọ́n fọwọ́ lé òkú tó kú dẹ̀ ń dìde? Àbí bàbá Joseph Ayọ̀délé Babalọ́lá kò jí òkú dìde, kò má rọ lára dá, kò jẹ́ kí adití gbọ́ràn, kò wọ aláìsàn sàn? Àbí Mósè Orímọládé ò jí òkú dìde, kò má rọ lára dá, kò jẹ́ káláìsàn sàn? Àbí SBJ Ọ̀ṣọ́fà kò jí òkú dìde, kò má rọ lára dá, kò jẹ́ káláìsàn sàn?
Níwọ̀n ìgbà táwọn wọ̀nyí bá lè ṣe gbogbo eléyìí, kí ló dé tó fi jẹ́ pé àdúrà tí wọ́n gbà lórí Nàìjíríà di àsìkò tí ò gbà, kàkà kó dẹ́rùn, níṣẹ́ ló lé sí? Kàkà kó rọrùn, ó nira sí ni lójoojúmọ́. That is to tell you, ṣé ìyẹn ò tó láti sọ fún yín pé inú Ọlọ́run ò yọ sí tán pè ní Nàìjíríà yìí? That is enough to tell you pé ìtàn pè ní Nàìjíríà, inú Ọlọ́run ò yọ sí i. Ṣùgbọ́n àwọn bàbá wa yìí, ojú wọn fọ́, etí wọn di. The largest black nation in the world, òun làwọn ṣáà ń lé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ wo ibi tó bá wa dé. Mo sọ fún yín oṣù 4 5 sẹ́yìn, mo ti ké, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo pé ká dìbò, ká dìbò, tẹ́ ẹ̀ ń pariwo ọmọ Yorùbá ní ká dìbò fún o, ó ní o ẹ̀yin kà ẹ̀yin. Mo sọ fún yín jọ́ náà lọ́wọ́, mo ní ẹ dìbò yìí o, àìdá bàbá yín Tinubu ó wọlé tàbí kò wọlé, Ọlọ́run àṣàṣe. Tó bá wá wọlé, tẹ́ ẹ bá ké, tẹ́ ẹ bá ké, tẹ́ ẹ bá sunkún, mo wá fègún lé fún yín lọ́jọ́ náà lọ́hùn. Ègún yẹn sì wà bẹ́ẹ̀, Ọlọ́run ti dé ládé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ campaign, tẹ́ ẹ sọ pé Tinubu lẹ́fẹ̀ẹ́, tí mo dẹ̀ sọ fún yín pé kì í sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ Tinubu. Ọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n, kì í sọ̀rọ̀ Tinubu. Ọ̀rọ̀ ká mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a lọ ni, ká mọ ibi tá a dé dúró, ká dẹ̀ mọ ibi tá a lọ, òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. This is not matter of Tinubu. Ẹ jẹ́ ká gbàgbé election. Let us think about bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú gbèkùn. Ẹni ká gbẹnu lọ sọ́hùn, ẹ lá ọ̀dàlẹ̀ ni wá, wọ́n máa mú wa, wọ́n máa pa wá, wọ́n máa nà wá, wọ́n máa gà wá, wọ́n máa gẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ǹgẹ́, oríṣiríṣi ilẹ̀ sọ fún wa. Àwa náà, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wá. Ọmọlúkà sá kàbàkàbà. Ìlẹ́sọ̀kù fẹ́rẹ́fẹ́, mo lọ sá forí pamọ́ sínú igbó, mo sá kìjìkìjìkìjì, mo ṣe bàràbàràbàrà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí, mo sọ fún yín, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, tá a sọ fún yín pé this is not the way, tẹ́ ẹ kọ̀, mo ní ẹ lọ wòran o, gbogbo yín pátá lẹ máa sunkún at the end of the day. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá sun ẹkún yẹn síta táyé gbọ́, Ọlọ́run máa bù fọ́jú lu gbogbo yín ni, ẹ ní mú jẹ. Bàbá Kọ́lá Olóòtú, bàbá mi, my daddy, my sweet. Mo wo fídíò daddy mi lẹ́ni, bàbá mi Kọ́lá Olóòtú. Bàbá yẹn sọ, ẹ̀yìn òkè, ẹ̀yìn ìjọba, eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí ò mà dáa. Ẹ̀rọ bàbá ṣe máa ń sọ̀rọ̀, èyí ẹ̀ ń ṣe yìí ò dáa, nǹkan mà lé. Bàbá, ẹ lọ gbàdúrà kéèpé má jà yín. Mo ti sọ̀rọ̀ pé gbogbo yín tẹ́ campaign pé lágbájá ni kẹ́ ẹ dìbò fún, in tó yẹ kẹ́ ẹ campaign fún, ẹ campaign fún. Mo ti fègún lé, Ọlọ́run dẹ̀ fi dá mi lójú pé ó máa pàṣẹ sí i. Tó bá wà lára wọn, wàá máa súnra kì pé yé, mo dẹ̀ wà lára wọn tó campaign yìí o. Tí bá sọ̀rọ̀ mi lọ wájú, màá sọ bá padà sẹ́yìn. Mo sì ń sọ, mo tún sọ, Tinubu ò kì í ṣe ọ̀tá mi. Mo campaign pé kí Tinubu wá campaign, kó wá contest nílẹ̀ Yorùbá tuntun, kó wá jẹ́ first president of Yorùbá land. That is enough to tell you that I don't hate him. Àwọn kan bínú sí mi pé Ọmọlúkà ó ṣe máa sọ pé kí Tinubu wá ṣe president ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ sọ fún un, ṣe bí ká ti gbá Yorùbá nation yẹn là ń fẹ́, ká dẹ̀ bẹ̀rẹ̀ lórí òtítọ́. That is enough to tell you that I don't hate him. What I am trying to tell you people is that Nigeria is nothing. Kò sí kankan nínú ẹ̀. Kò sí èrè tí Nàìjíríà fẹ́ mú fún yín. Nàìjíríà ò ní èrè tó lè ṣe fún yín. Ìdèmí bá yín sọ nìyẹn. Mo wá rí gbogbo ọ̀rẹ́ wa lánàá. The next thing tó máa sọ, 2 8,000, kí ló ràn, kí ló fẹ́ ṣe? Àwa ò dìbò fún yín o, kẹ́ ẹ lè máa fìyà jẹ wá. 600, 7, epo ó wọ́n, ẹ̀gbọ́n wọn ìkòkò. Ọmọ lúkà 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 lúkà. Mo rẹ́rìn títí tí mo rẹ́ wá wá wí gbogbo kẹ. Èmi ti sọ̀rọ̀ ṣáájú gbogbo yín yẹ máa ń sọ fún yín, ẹ̀ gbọ́. Èmi dẹ̀ ń repeat ẹ̀ fún yín o. Ẹ tí ì rí nǹkan kan o. Epo 617, Àwọn kan láwọn rà ní 700. Ẹ̀ tí àjọ wà nú ẹ̀ ní mo la fẹ́ lọ àdínkẹ́ kó ìlówó kódà bá ní máa bọ̀ Ghana yìí lówó tí fi lọ. Èmi jẹ́ kẹ́ understand ní ẹ tí ì rí kẹ̀kẹ́ o. Ó máa kàn yín, kàn tí ì pè yín. Ẹ̀yin bàbá bàbá, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ sẹ́ńpẹ́ ìyà yẹn nǹkan ẹ̀ tí ì bẹ̀rẹ̀. Ẹni tó kọwọ́ sápò lẹ́sìn pariwo ẹ, ọwọ́ yẹn ò tí ì kan ẹyẹ débi tó ti ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò, débi tẹ́ ti ṣẹ̀ fẹ́ rẹ́yẹ. Ọwọ́ kan ò tí ì dé fún àpò. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, mo sọ àbí mi ò sọ? Mo ní ẹ̀yin tẹ́ ẹ pariwo election, mo sọ fún yín o, ẹ má jìjà election, ẹ jà wípé kán tún constitution yín kọ tàbí kán padà sí 1963 constitution. Ẹni tó bá jàdùn ìtàn, tán bá sọ fún pé a lè fún ẹni tán gbapá, á sà máa yọ̀ pé òun tiẹ̀ rí nǹkan gbà. Tá a bá ní ẹ pín Nàìjíríà, tán bá ní ẹ má jẹ́ ká pín, ẹ jẹ́ ká padà sí regional government, kí Yorùbá máa dá tiẹ̀ ṣe, kí Ìgbò máa dá tiẹ̀ ṣe, kí Haúsá máa dá tiẹ̀ ṣe, ṣùgbọ́n ká sì máa jórúkọ Nàìjíríà ọ̀tọ̀. Á ti mọ̀ pé a ti ń súnmọ́ etí bèbè, á ti mọ̀ pé a ti ń súnmọ́ etí bèbè, wípé a ti ń roko dé bèbè. Ṣùgbọ́n àti constitution títúnṣe o, àti 1963 o, àti pé ká pín, wọ́n ní kò sí ní tó jọ, kọ́mọ Yorùbá ṣáà ti jẹ president ló kàn yín. Ẹ ó ṣojú gbogbo wa, kò ní ṣẹ̀yìn wa. Gbogbo ẹ̀ àtẹni tó lọ rin ìhòhò létí omi, àtòun náà ló repo ní ₦617 o, kò wọ́n ò yọ́lẹ̀ o. Ẹni tó lọ rin ìhòhò torí dádì wa létí omi, inú Ọlọ́run lè yọ pé kó darí. Ọlọ́run lè dunnú sí pé kí Tinubu darí, Ọlọ́run ló kọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé, what if ibi tọ́lọ́run ti fẹ́ kó darí tí ò bá ṣe Nàìjíríà? Ẹ̀yin aláìmọ̀kan, aláìlèrò, what if it is not Nigeria lọ́lọ́run ti fẹ́ kí Tinubu darí, kó jẹ́ ààrẹ? Aláìní èrò, ibi tí ẹ dẹ̀ ti bá ọ̀rọ̀ jẹ́ dé ni wípé kẹ́ ẹ ronú, ẹ bá máa rò lọ́rùn bọ̀, ẹ máa sọ pé Ọlọ́run jẹ́ rí tèmi ṣe, ó lè rí tiẹ̀ ṣe. Ọlá àwọn tí yà ń jẹ, ọlá àwọn tí wọ́n ń dààmú nínú orílẹ̀-èdè yìí, tí ìyà ń jẹ, tẹ́bi ń pa, tí wọn ò ní ordinary owó láti ra gàrí lásán tí wọ́n lè mu, ọlá ìṣẹ̀dá gbogbo wọn kò ní jẹ́ kó orí tiẹ̀ ṣe. Ọlọ́run jẹ́ rí tèmi ṣe láyé mo Tinubu. Tinubu ló wọlé, ọmọ Yorùbá ló máa yàn. Ó ti yan ọmọ Yorùbá sí custom, ó ti yan ọmọ Yorùbá sí chief of army staff, ó ti yan bá, ó ti yàn wo. Mo béèrè lọ́wọ́ ẹ, lẹ́nìkan sọ̀rọ̀ yẹn láàárọ̀, mo sọ fún mo ní sọ chief of army staff tó mọ Ọmọlúkà rí, ó mọ ìrandíran mi rí, àbí chief of custom ó mọ Ọmọlúkà rí, àbó mọ ìrandíran mi rí débi tó ti fẹ́ràn ìran mi lọ́wọ́? Ẹ jòkó kẹ́ ẹ ronú. Tí Tinubu bá rọ̀ yín lọ́wọ́, tó fún yín ní appointment, is meant for the people that surround me. Hardly làwọn tó fún appointment náà fi lè reach out sí èèyàn 1,000. Hardly. Compare 1,000, ẹ wá fi wé almost 60 million ọmọ Yorùbá, kí n má sọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ ronú yìí. Èmi tí mò ń sọ̀rọ̀, ṣe rò pé mi mọ tí mò ń sọ ni? Mo ń repeat ọ̀rọ̀ mi lójoojúmọ́. Mi ò kórìíra Tinubu. Ọlọ́run ò ní, God doesn't want Nigeria. God doesn't, Ọlọ́run ò fẹ́ tán pé Nàìjíríà rárá débi tó ti fẹ́ sọ pé kí Tinubu wá sàrẹ̀ yín. Ṣùgbọ́n torí ìjẹkújẹ yín, torí ìmọ̀tara ẹni nìkan, torí wọ̀ bílíkì wọ̀ bíá yín, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe tẹ́ ẹ̀ pariwo ẹ̀ kiri, òun ló bá yín débi tẹ́ délé ní ẹ̀ tí ì rí kẹ̀kẹ́, ẹ̀ tí ì rí kẹ̀kẹ́, ẹ̀ tí ì rí màbo. Ẹ máa rí ṣégè ọ̀pọ̀n ṣégè. Mo tiẹ̀ fẹ́ kẹ́yìn kan testify sí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí nínú TikTok àti YouTube, ẹ bá mi kọ jáde. Ǹjẹ́ mo sọ ipa ẹ máa ra rice ní 60,000 àbí mi sọ? Níkan bí oṣù 4 5 sẹ́yìn, ṣé mi ò sọ? Olóye fídíò tí mo ṣe tí mo ti sọ̀rọ̀ yẹn jáde, ẹ kọ jáde pé Ọmọlúkà ó sọ bẹ́ẹ̀ tàbí mi ò sọ. Mo fẹ́ kẹ́ rí. Mo sọ, ó ti ń roko lọ́bẹ̀.
Ẹ máa wòran. Mo analyse ẹ̀ fún yín lánàá. Mi ò ní ìdàtí ṣe máa ṣàwà àtótónu lẹ́nu ìtẹ́ ń rà ní 40,000 lóṣù yìí, ń bò bá máa dóṣù tó ń bọ̀, tí pẹtiróòlù tí ò bá ti já wá sílẹ̀ tó sì wà lóye tó wà, ẹ má, don't be surprised, you will buy it at the rate of 80,000, if not 100,000. Gẹ̀ǹgẹ̀ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí. Ẹ wo bàbá lẹ́gbàá, ó lè sọ̀rọ̀ fọmọ Yorùbá o. Ó ní tí mo gbọ́ o, ó dẹ̀ ní tí mo rí o. Kì í ṣe audio tó ti jáde tán kan jáde pé United Nations pé bàbá Ayọ̀ Adébánjọ àti Ọbásanjọ́ pé kán wá sọ̀rọ̀. Rárá o, kì í ṣe yẹn o. Ó ní àwọn ìpàdé kan tí bàbá yẹn ń ṣe lẹ́nu ọjọ́ mélòó kan yìí. Òótọ́ lè jọ bẹ́ẹ̀ ni wípé láti ran ọmọ Yorùbá lọ́wọ́ ni, ṣùgbọ́n kì í ṣe láti ran ọmọ Yorùbá lọ́wọ́. Kò pé ọmọ Yorùbá. Ẹ pariwo, "Ọbásanjọ́, we don't need you o." Bàbá, mo ti dárúkọ ẹ at last. Ah, Ọmọlúkà tó lórí kò dárúkọ báyìí. Gbẹ̀gbẹ̀ tí gbẹgbẹgbẹ tí gbẹgbẹgbẹ tí gbẹgbẹgbẹ tí gbẹgbẹ tí gbẹgbẹgbẹ tí. Ẹ̀yin tèmi, Yorùbá Nation máa dúró. Ìfẹ́ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, ìdùnnú Ọlọ́run ni, kì í ṣe wọ́n ní wọ́n ní wọ́n pé. Ọlọ́run dìídì prove ẹ̀ fún wa ní pé òun fẹ́ kí ìran ọmọ Yorùbá kó gbòmìnira, kó dá dúró, torí pé kí ni? Ògo gbogbo adúláwọ̀ náà jẹ́, ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀ ni ìran ọmọ Yorùbá jẹ́. Nígbà tí ìmọ́lẹ̀ ọmọ adúláwọ̀ bá wà nínú ìgbèkùn Nàìjíríà, báwo lọmọ adúláwọ̀ ṣe fẹ́ dàgbàsókè? Ìdíjẹ́ ṣe ní Áfíríkà ń ṣe rádá rádá nìyẹn, ọ̀ǹtí tí Yorùbá bá dá dúró. Ẹ wo òrè dídín dín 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 dẹ̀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 . Ẹ rí gàrí tí mo gbé dání, gàrí ni o, package gàrí. This is ìròyìn ayọ̀, good news, ọmọ Yorùbá gàrí, ọmọ Yorùbá gàrí, gàrí ọmọ Yorùbá, tiwa ń tiwa, tiwa ń tiwa. Bàbá wa kan ní ìpínlẹ̀ Kwara, bàbá wa gẹ́gẹ́ ojú, àwọn ni wọ́n ń ṣètò eléyìí lọ́wọ́lọ́wọ́. Tọmọlúkà náà bọ̀ lọ́nà o, but wọ́n tó bá fẹ́ patronize, tó fẹ́ ra eléyìí, ó fẹ́ máa tà á nínú ṣọ́ọ̀bù ẹ, tàbí ó fẹ́ rà á, ó fẹ́ fi ṣẹ̀bá, ó fẹ́ pín fáwọn èèyàn kó tiẹ̀ jẹun. Akẹ́mọ́yé àwọn tí òró jẹjẹ níwájú epo ₦700. Ẹ̀yin èèyàn, nǹkan lé, ẹlòmíì ò tiẹ̀ ríṣẹ́ ṣe. Èló ló fẹ́ fi pa kó bá re epo ₦700 tó re epo lẹ́yìn sí? Mo tún ti re epo another ₦5,000, mo tún ti dà sí generator mi. Tó bá máa dọ̀la, ẹ̀ rí i pé tí n bá ṣe program la máa ṣe gbẹ́ẹ́ gbẹ́ẹ́. Ó fẹ́ kú nìyẹn, ó tún ti fẹ́ kú. Epo 5,000 tí mo rà kò pé 10 litres. Generator mi dẹ̀ tóbi. Things are so hard, nǹkan nira fáwọn èèyàn níta. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ra gàrí. Gàrí yìí, mo ń challenge ẹ̀yin Ìjẹ̀bú tẹ́ ẹ mọ gàrí Ìjẹ̀bú, ẹ gbé gàrí Ìjẹ̀bú wá, kẹ́ ẹ gbé gàrí yìí síbẹ̀. Èmi tọ́ gàrí yìí wò lẹ́ni o. Mo ti jẹ gàrí Ìjẹ̀bú lọ́pọ̀lọpọ̀ ọgbà. Mo tọ́ gàrí yìí wò. Ẹ gbé gàrí Ìjẹ̀bú sílẹ̀, kẹ́ test gàrí yìí pẹ̀lú ẹ̀. Máa guarantee wípé gàrí yìí lẹ máa máa wá kiri. Gàrí ọmọ Yorùbá yìí lẹ máa máa wá kiri. Ìwọ tó bá fẹ́ patronize, tó fẹ́ rà á, tó bá nídìí 100, a máa wá kó fún ẹ. Bó jẹ́ 100 ló need, á kó wá fún ẹ. Ó dẹ̀ cheap. Ìwọ tó bá fẹ́ rà in bulk, a máa less owó ẹ̀ fún ẹ. But tó bá fẹ́ rà bíi ẹyọ, bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, ₦2,000 ní. Eléyìí bó ṣe wà, 2,000 ní. A dẹ̀ ní díẹ̀ dání. Ìwọ tó o bá fẹ́ rà á, eléyìí tó wà lọ́wọ́ wa ò pọ̀. Gbogbo tó wà lọ́wọ́ wa ṣe ojú 20 ló wà nínú ilé tá a gbà sínú ilé. Sanwó 20 yẹn, that is 40,000. How much is 40,000? Owó tẹ́ fi ń jẹja, tẹ́ fi ń jẹ ìgbín, tẹ́ fi ń mu skúṣì, san owó ẹ̀, màá bá ẹ fún àwọn tẹ́bi ń pa. Tó bá fi tẹ̀bà tán jẹ tàbí tán mu gàrí tọ́mọ wọn jẹ bẹ́ẹ̀, ọkàn wọn á máa súre fún ẹ. Bó tiẹ̀ gbàdúrà, ọkàn wọn á súre fún ẹ, torí ọ̀dọ̀ ẹ ló ti jáde. How much is 40K? 20 ló wà lọ́wọ́ mi. Tó o bá fẹ́ ṣe ju bẹ́ẹ̀ lọ, ṣé a máa order fún lọ́dọ̀ bàbá. Ìwọ tó dẹ̀ fẹ́ tí alágbàtà, tí ìwọ náà fẹ́ máa tà á, bọ́mọ Lúkà sọ̀rọ̀. Ó fẹ́ kó sínú ṣọ́ọ̀bù ẹ̀, òre Very packaging. Orí bó ṣe wà rèé, ó wà packaging. Ó wò ó, orí bó ṣe fine. Orí mú gàrí ìwò tàbí kò fi tẹ̀bà, máa guarantee ẹ, wàá máa wọ́ Ọmọlúkà kiri ni. Ọmọlúkà, bó ló wà? Mo ní ìdí gàrí, mo ní ìdí, mo ní ìdí, mo ní ìjọba máa sọ nìyẹn. Rọ́bà márùn ló wà bí, 5 kg ló wà bẹ́ẹ̀. Sẹ́yìn, very packaging, very packageable, very, very packageable. Ìwọ tó bá fẹ́ rà á, tó need ẹ ò jẹ́ ká mọ̀. Nọ́mbà Ọmọlúkà rèé, òun ni mo pin sójú fọ́nrán yìí, 070. Mo ti pin ẹ̀ sẹ́yìn tẹ́ ń wò mí ní Facebook and YouTube, 07046092484. Again, 070, ẹ máa kọ́ bẹ́ẹ̀ yẹn o, 07046092484. Kóńgò márùn ló wà ní eléyìí tá a pè ní 2,000. Tẹ́ ẹ bá pín bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé 200 ní 400 ní kóńgò kankan bọ́ sí 400. Tẹ́ ẹ bá fẹ́ lọ ra kóńgò lọ́jà, olóye tó ń tà fún yín o. Bọ́ bá tẹ̀ máa tà fún yín ní 4,000. Ṣàkátà fi pack ẹ̀ nǹkan, interpret sí nǹkan. This is packaging product. Ẹ mọ̀ kó pàpà dá bẹ́ẹ̀ lè ṣe wà, yóò lè kó lọ sókè òkun. You can, ó lè ship ẹ lọ sókè òkun, ìwọ tó bá fẹ́. This is very, very, very fantastic. Tọmọlúkà ń bọ̀ lọ́nà bọ̀ tẹ́lẹ̀ yìí, bàbá wa gẹ́gẹ́ ojú ló ṣe adẹ̀ ní dání rà á, kó tiẹ̀ jẹ́ ká bá ẹ pín, á wàá pín lórí ètò, á wàá pín tí wọ́n gan wàá rí tá a pín. Ẹni tó bá ti jẹ, tá a bá ti béèrè ọ̀rọ̀ lọ́rẹ̀ tó dẹ̀ wíìn tó ṣe, á send tiẹ̀ sí abẹ́nu ọ̀nà ẹ̀, á gbà á, á fi tẹ̀ bàjẹ́, á fi mu gà, àwọn ọmọ ẹ̀ á mu gàrí, wọ́n á gbádùn ẹ̀ dáadáa. Ire. That will be all for today. Ìwọ tó bá fẹ́ contribute, tó fẹ́ ṣe, jẹ́ kó Ọmọlúkà mọ̀. Bó dẹ̀ jẹ́ pé ó fẹ́ máa rà, tó fẹ́ máa tà ní, ẹ jẹ́ kó Ọmọlúkà mọ̀. Ẹ pe nọ́mbà tí mo lẹ̀ sójú fọ́nrán yẹn. Ẹ̀yin dá àwọn mi ní TikTok, máa tún nọ́mbà yẹn pè fún yín: 070 3, sorry, 46, 07046, 46. Ṣé ń get ẹ̀? 46 09. Àròlé láìtàn, we will ship it to you. Ẹ message me after the program, let's talk. 07046092484. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni o, bó wà lamẹ́ríkà, bó wà ní Canada, bó wà ní UK, bó wà ní Germany, bó wà ní Brazil, anywhere you are in the world, tó o bá fẹ́, a máa ship ẹ̀ sí adé ẹnu ọ̀nà ẹ̀. Àmọ́ àwọn tá a ti ship ẹrù sí. So bó ṣe jẹ́ nìyẹn. If you are interested to patronize that, ẹ gbìyànjú gàrí tí mò ń sọ yìí wò. Gàrí yìí á lu ọdún kan ó lé nínú ilé ẹ, kò ní bàjẹ́. Ìdí ni wípé wọ́n di ó gbẹ, ó gbogbo, ó dẹ̀ pass through àwọn normal procedure tó yẹ kó pass through. Kò sí dọ̀tí, kò sí pé yamayama kankan nínú ẹ̀. Ẹja kẹ wò ó, ẹ kàrà ayọ̀ kan kẹ gbúrú, kẹ gbọ́sẹ́ tí mò ń sọ, kẹ fi gbúrú ẹ. Ẹja ẹja rọ Ọmọlúkà. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. God will bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọwọ́ sí program mi lẹ́ni, tẹ́ ẹ ń tẹ́, tẹ́ ẹ ń tẹ́, tẹ́ ẹ ń ṣí ẹ, kò ní bàjẹ́ fún yín, kò ní lè mọ́ yín. Nàìjíríà máa lé o, máa gbóná o, but kò ní gbóná mọ́ yín, kò ní lè mọ́ yín. Àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àwọn olubi ọ̀nà èèyàn gangan ní Nàìjíríà máa lè mọ́. Kò ní lè mọ́ wa, kò ní lè mọ́ ẹ̀yin olólùfẹ́ mi gbogbo. Ẹ̀yin tẹ́ dúró tí òtítọ́, kò ní lè mọ́ yín. And that will be all. Má wàá gbàgbé o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bẹ̀rẹ̀ sí ní kọ́ tiẹ̀, máa kọ́, máa kọ́, ìbùkún ni fún.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ Má dààmú jìnnà, ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.